Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yóò ìyá Ṣàlí ti kú, Ṣàlí ló kàn kíni máa queen. Ìyá Ṣàlí ti kú ooo. Ẹ bá wa Ṣàlí lọ, Ṣàlí tó yá. Ìyá Ṣàlí ti kú, òun fi sọ fún ìpè kẹ tọ́jú ẹ̀mí yóò. Ọdún tuntun bá lánàá, yá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí wàá lè ṣe mí. Ìyá Ṣàlí ti kú. Ọlọ́run bá fún kẹ́ Àṣàlí o. Ọlọ́run bá fún kẹ́ Àṣàlí o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí Àṣàlí bá ṣe, dáríjì. Ṣàlí ló kàn. Ikú dọ́rọ́ ó mú ìyá Ṣàlí lọ. Queen Elizabeth sunre, RIP màmá wa, ìyá wa tọ́yà sínú owó. Ìyá Ṣàlí o, ìyá Ṣàlí ti kú, wọ́n ti lọ. Ẹ bá a pé Ṣàlí òun lọ bá kán. Ṣàlí, Ṣàlí tempo, Ṣàlí, Ṣàlí, Ṣàlí. Ikú dọ́rọ́ ó mú ìyá Ṣàlí lọ. Ìyá Ṣàlí tọ́yà sínú owó pound sterling, òun ló kú. Ẹ bá wa Ṣàlí lọ, òun lọ bá kán o. RIP to Elizabeth, Queen Elizabeth, Mama Ṣàlí. Bisabisa.
Kábíyèsí fẹ́ jó.
Ẹ̀yin ọmọ bisabisa.
Wọ́n fẹ́ jó pẹ̀lú.
Ẹ̀yin ọmọ bisabisa, ṣé kò sẹ̀ sọ́dọ̀ yín ni? Tó bá ti sẹ̀, ó yá sọ pé àkóyè amúlùdù. Àkóyè ní tìgbò. Bisabisa. Bisa díje gbémi tàbáyé kábíyèsí. Àtúnṣe wà ń bí.
DJ.
Àkóyè ààrẹ àtúnṣe.
DJ.
Àkóyè bẹ́sẹ̀rẹ̀ Abasidé wà ń bí. Kí ni máa lájì àkóyè bẹ́sẹ̀rẹ̀ bàbá máa fàdà kí ni máa wọ́n ní mo jò bẹ́sẹ̀rẹ̀ ẹ bisabisa ẹ kí ni máa bá bá gún bisa DJ ta ló wà bẹ́ẹ̀ bisabisa zazu zazu òkòtò ọmọ àwọn tí wú àwọn sún níbi tó máa ti ń bó káàdì o, ó kàn máa pàdé kọ́lù yóò kàn àwọn káàdì o, oṣù tó ń gbà o lọ́ máa pè ní kọ́lù o. Zazu òkòtò, I do music for living, orin ni mo fi gàwó yahoo bọ́ no laptop òǹgbò lọ. Bóyá pákápáká pokoli pokoli gbé mi tàbáyé o. Bàtà tí mo wọ̀ ìṣe gájú sùn gbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Ali go to school, bàtà Jésù ló máa wọ̀ lọ school, sùn gbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Bẹ́sàbẹ́sà pátápátá pẹ̀lú jàgà mọ̀ọ́sà bóyá tètè lọ bọ̀ rí ẹ̀ o.
Tó sẹ̀rí ẹ̀ ṣòkòtò pẹ́pẹ́ ìṣe níka o, omi gàrí ìṣe wọ́ta o, ọ̀tún méjì ló ń sàpà o, kálámà rẹ̀ rìn àkówó ní tìgbò. God bless you bá mi. Òní wálẹ̀ ààrẹ àtúnṣe wà mí bísàbísà.
DJ.
Ó rẹ DJ.
DJ.
Má tó fi tálákà ìjọba ẹnu ẹgbẹ́ o. Bísà bísà kábíyèsí, ẹ bá mi bísà fún wọn.
Tún ti dé o. Ó pọ̀ létí.
Mr. DJ, gbémi tàbáyé. Bọ́tẹ́bù.
Bàdó, gbẹ̀mí tàbáyé.
Ààrẹ àtúnṣe. Mẹ́rin wẹ̀rẹ̀ wà lẹ̀. Zazu. Bísà bísà. Àkàrà lórí pa. Onítìgbéyàwó mi. Kábíyèsí bá bísà. Lásòjú ẹ̀. Ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà. Márùn-ún kálá wúwákà. Zazu. Zazu. Òkòtà ọmọ àwọn tó wà wọ́n sún níbi tí wọ́n ti ń gbé káàdì o. Ó kàn máa pàdé kálú. Ó kàn máa gbé káàdì o. Ojú tó ń gbà o. Lọ́ máa pèlè kálú. Zazu. Kòkòtà. I do music for living. Orin ni mo fi kà ó. Yahoo gbọ́dọ̀ látọ̀. Ó ń pè é lọ. Zazu. Pàkàpàkà kòkòrí. Kòkòrí gbé mi dàbàyè. Pizza pizza. Zàkátó tẹ̀rí ẹ̀. Bàtà kòkòrò nínú. Pizza pizza.
Ọ̀là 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 bá ṣe máa ṣe ẹ̀jẹ̀ bá mi sísẹ́ yẹn jọ. Ẹ̀jẹ̀ bá mi sísẹ́ yẹn pátápátá yẹn.
Kábíyèsí bá pizza. Túbẹ̀ ń gbẹ bàtà yahoo. Ó fi ẹ̀wá. Ó fi ẹ̀wá. Tó bá ṣe kọ̀kọ̀kọ̀, jẹ́ ká bá sọ̀rọ̀. Kòkòtò àmẹ̀mẹ̀mẹ́ o. Ṣàṣù amúré mi tó bá ti ṣẹ̀ o. Má lọ ṣẹ̀ṣẹ̀ kó sọ o. Onítìgbò ṣàlẹ̀ tako.
Ṣọ́ọ̀ṣì Ṣọ́ọ̀ṣì.
Ọ̀sẹ̀ tura. Ṣàrò ọjọ́ blaka márùn. Láàmú fámú ẹ̀mọ́ lọ. Ṣọmọ gbọ́ kò gbà kí international promoter. Zazu Sensation Pisa pisa. Àkóyàwó nínú èyí ní tìgbò. Èyí àwọn atúlùṣe bìsàbìsà ṣàgbà tó darí à. Èyàn bá rẹ̀ okòrò okòrò wá rẹ̀ bìsàbìsà. Ìgbẹ́ kò àfò, ewu ló gbàdúrà ó sì yá wa o. Bìsàbìsà. Òkè ọ̀sán wà, òkè ọ̀sán wà, ṣẹ̀ká tó darí à. Àkóyè ní tìgbò. Ọmọ ẹ ti ṣòwò, wọnú ti ṣe ẹṣu, bóyá kẹlẹ́ ṣòwò ṣe. Ṣàṣù, bàbá gbá wùdú. Àwọn aláàrọ̀ mi àgbèrè yìí. Adébúyí sára ṣàgbéṣàgbé ìṣòro kọ́lé ti Jésù. God bless you, bisa bisa. Àkóyè bẹ́sẹ̀rẹ̀ bẹ́sẹ̀rẹ̀ àkóyè àbàsídò aláàjì go. Bàbá ń sẹ́ bàbá ní kí n máa pìsà lọ kí ni máa sọ lọ. Ẹ ìjọ̀kan tó ṣe rí àkóyè ní tìgbò. Márùn-ún rìn kálá. Yàrá náà ajíwọ́dẹ kò ní fẹ́ wò wá o.
Yes sir, yes sir.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.